Happy Golden Jubilee Olúwakẹ́mi.
Mo yin Olúwa lógo.
Happy Golden Jubilee ọmọ Ṣíkọ̀yà.
Mo yin Olúwa lógo.
Every second of March is your day. Ọpẹ́ ní fádà ní wáyé tó dẹ́gbẹ́ sí títí dọjọ́ ẹni o. Òrógùn ẹkún nínú ilé ẹ̀, ohun gbogbo lọ dédé, àánú lórí gbà, mímọ̀ ọ́n ṣe kọ́ láàrin ọ̀rẹ́ níbikíbi, aṣíwájú ló jẹ́. Áfíríkà Queen, ìyá Mercy, alágbàwí ti gbé ẹlẹ́kẹ̀, ó ti tayọ. Yèyé aṣíwájú mi ratata, Olúwakẹ́mi ọmọ Ṣíkọ̀yà, Ọ̀ṣíkọ̀yà níjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde ajagbadúrà, ọmọ àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ yìí, Kẹ́mi sọ́lá, Kẹ́mi sówó, Kẹ́mi sájé, Kẹ́mi sálùbáríkà, màmá nú. Màmá olóyè mi ratata, Queen Olúwakẹ́mi, orí oyè lórí tó gbé wáyé, orí ajé lórí ẹ o, èmi ti ròyè o. Yèyé aṣíwájú ọ̀fúnláwùjẹ̀ṣà, orí oyè lórí tó gbé wáyé, orí dọ́là, orí pass. Ó wà lárabi lọ́dọ̀rí ẹ̀wà fábùkọ láwùjọ obìnrin pátápátá, Èdùmàrè ló fi ẹ́ ṣe nọ́mbà 1. A tún máa fòye tuntun dá lọ́lá láìpẹ́, mò ń tẹnu mọ́. HRM Queen Olúwakẹ́mi Mọ́yọ́lúwa lógo, ọmọ Rọ̀ṣíkọ̀yà, Áfíríkà Queen of Alágbàwí. Ẹ kú ìpalẹ̀mọ́ August 7, abáwaláyọ̀ nínú rálàfíà ara mo ṣàmì. Àṣẹ queen orékè lẹ́wà lọ́mọ yẹn, Manchester connection, onítẹ̀mí màní. Kẹ́mi sọ́lá, Kẹ́mi sówó, Kẹ́mi sájé, Kẹ́mi sálúbáríkà. Kẹ́mi bó ti ṣe Olúwa mi bùkún ẹ, bẹ́ẹ̀ ni kò máa ṣe, kò má máa yí wa padà rárá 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 rárá. Ó ní kí n pé ọpẹ́ ló yẹ. Mama Princess Mercy, mo yan Olúwa lógo, alájàbí ẹni. Ó ní ọpẹ́ ló yẹ, mo wà láyé, mo wà láyé, ọpẹ́ ló yẹ. Kí n gbọ́
Ọpẹ́ ló yẹ, ọpẹ́ ló yẹ, mo wà láyé, mo wà láyé, ọpẹ́ ló yẹ.
HRM Queen Olúwakẹ́mi Mọ̀yọ́lúwa lógo, ọmọ Rọ̀ṣíkọ̀.
Àyà mi rà tàtà níjẹ̀bú. Màmá ọlọ́jọ́ ìbí ẹni Golden Jubilee ẹni March 2nd. Ẹ̀mí àṣẹ púpọ̀ ẹ̀ láyé. Màmá Mercy. Sàmàdá gọ̀jọ́gọ̀jọ́ yèyé aṣíwájú mi rà tàtà yìí. Aṣíwájú ọ̀fìlú ìlà láwùjọ. Manchester connection màmú nínú rẹ̀. Ó ń bọ́mọdé ṣe ń bá gbàlagbà ṣe. Ó pọ́mọdé lé ó pàgbàlagbà lé. Kẹ́misọ́lá. Ó polówó ṣe ń bá mẹ̀kúnnù ṣe. Òrékelẹ̀ wà lọ́mọ yẹn. A ó wà láyé, ó wà láyé. A ọpẹ́ ló yẹ kí n gbọ́.
A ọpẹ́ ló yẹ. A ọpẹ́ ló yẹ. Mo wà láyé, mo wà láyé. A ọpẹ́ ló yẹ.
Ó ní kí tún tẹ̀síwájú kí n máa pé a onídúró mi ẹ̀ ṣe o. Ọlọ́run aláàánú mi ẹ̀ ṣe o. Ọba tó tọ́jú mi láti kékeré wá. Èmi ọmọ òrukàn, Kẹ́misọ́lá ló sọ bẹ́ẹ̀. Ó dẹ̀ mú mi wá láti local level, ó sọ mí di international person, ó sọ mí dolú ọmọ. Ó fẹ́ wá àánú ọlá ńlá sí mi lára. Mo wá dẹni àjítanáwò fáráyé. Wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ Golden Jubilee tún bá mi láyé nínú àlàáfíà. Ọ̀pọ̀ ọjọ́ ló ti rọ̀ tilẹ̀ ti fi mú. Ọ̀pọ̀ jì ló jà jíjẹ́ ayé ò gbé mi lọ tọmọtọmọ tọkọtọkọ. Aláàánú mi ẹ̀ ṣe o. Bó bá jèèyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó jèèyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Bó jèèyàn ló dúró ni wọ́n á ti máa ṣèrègùn. Onídúró mi ẹ̀ ṣe o kí n gbọ́.
Onídúró mi ẹ ṣé o. Onídúró mi ẹ ṣé o. Tó bá jẹ́ níyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ níyàn ló dúró ni wọ́n ti sá lọ. Tó bá jẹ́ níyàn ló dúró ni wọ́n ti máa ṣèrègùn. Onídúró mi ẹ ṣé o.
Ọba Adéwálé Ọ̀jàrótadé celebrant ó ní máàkì ẹ̀ gbogbo ọdún. Ó ní igba ọdún ọdún kan ní kò ṣàmì. Africa Queen Ọlámilékan babaláyé tó jẹ́ dọ́là tó gbé dání. Àwọn náà wọ́n fò ránṣẹ́, wọ́n ní káàkiri ẹ̀ gbogbo ọdún. Ọdún tó bọ̀ aṣojú ẹ nínú àlàáfíà ara. Wọ́n ní wàá ṣe 80, ṣe 90, ṣe 100, ṣe 120 nínú àlàáfíà ara kò ṣàmì o. President Alágbàwí Adétóyè Àránṣẹ́olúwa Ògúnyalé ni wọ́n máa pè ẹ́. Bàbá fohùn ránṣẹ́ wọ́n ní máa kí ẹ. Kẹ́misọ́lá Mọ́yọ́lúwa lógo queen, Africa queen. Ìyá Mercy ọlọ́jọ́ ìbí ẹni Golden Jubilee March 2nd. Wọ́n ní àkí ẹ o. Àkàlàmàgbò pọ́dún jẹ́ òun láì. IPP Multimedia Abiodun Ọ̀táìbáyọ̀mí ìyẹn ní Manchester.
Olówó orí ọkọ Táyé Lolú. Àwọn náà ní kí n kí ẹ kókó ọdún. Many many happy returns. Kẹ́misọ́lá Mòyolúwa lógo. Wo àánú lórí gbà.
Adé orí ọ̀kín.
Àánú lórí gbà sẹ́.
Adé orí ọ̀kín.
Mama Mercy kì í ṣe mi mọ̀ ọ́ ṣe.
Adé orí ọ̀kín.
Ọlọ́run ló ń gbógo fọ́lẹ̀.
Adé orí ọ̀kín.
Gbogbo bó ṣe júnà tó ń jú ṣe.
Adé orí ọ̀kín.
Yé àánú lórí gbàṣẹ.
Adé orí ọ̀kín.
Happy birthday to you, ìyá mi.